Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Suratu Shamsi. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Wash-shamsi wa duhaha. Wal-qamari idha talaha. والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفسا وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها. كذبت ثمود بطغواها إذ انبعث أشقاها فقال لهم رسول الله ناقة الله وسقياها فكذبوه فعقروها فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها. صدق الله مولانا العظيم. Nípa súrà yìí, ìtumọ̀ nípa súrà yìí, òun ni pé Ọlọ́run ló ń búra pẹ̀lú oòrùn. Ọlọ́run ní mo búra pẹ̀lú oòrùn, èmi ni mo dá oòrùn, èmi ni mo búra pẹ̀lú ẹ̀, èmi ni mo mọ èrò mi nípa ìbúra mi pẹ̀lú ẹ̀. Àwa ènìyàn adáyẹrí, àwọn ẹni Ọlọ́run, tí a bá fẹ́ máa sọ̀rọ̀ tá a fẹ́ kó ní kókó àti agbára, Ọlọ́run nìkan ni ayọ̀dá ká máa fi búra lórí ọ̀rọ̀ wa. Ṣùgbọ́n gbogbo ohun tọ́lọ́run dá, Ọlọ́run ló lẹ́tọ̀ọ́ àti fi àwọn nǹkan yẹn búra, àwọn gbọ́dọ̀ fi búra mọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ọlọ́run sọ ń bí ìfàdé Muhammad. Ọlọ́run ní wà ṣámsì wàdùháhà, mo búra pẹ̀lú oòrùn àti yíyátara rẹ̀ bá yàtà ń pè ní oòrùn ta, ilẹ̀ ta, ìyálẹ̀ ta, Ọlọ́run ni mo fi búra. Wal qamari idha talaha, mo tún búra pẹ̀lú òṣùpá ní ìgbà tí ó bá tẹ̀lé oòrùn tóun ti ṣe tiẹ̀ lọ́sàn-án, wọ́n á wá fìmọ́lẹ̀ tiẹ̀ tẹ̀lé oòrùn nígbà tó bá dalẹ̀, wọ́n á lọ́sìkò tiẹ̀. Oòrùn yìí, yíyọ tóun bá yọ, bí ẹ̀yin ènìyàn ti máa jàǹfààní ẹ̀ fún ìdárayá tiyín, bẹ́ẹ̀ náà ni àwọn ẹranko tá a dá, tilé àti toko àti tomi tó bá yọrí sóde, àwa la mọ àǹfààní tí wọ́n ń jẹ lára òòrùn náà. Ọlọ́run ní lọ́sàn-án ni òòrùn ọmọ ṣe tiẹ̀, òṣùpá tí òun fi ìmọ́lẹ̀ tiẹ̀ tẹ̀lé tí òun tó bá dalẹ̀, mo fi òun náà búra. Ẹ má sì fọkàn sí pé òṣùpá yìí ó dá agbára ìmọ́lẹ̀ tiẹ̀ ní, bí kò sí pé àǹfààní òòrùn ní ń jẹ. Ìmọ́lẹ̀ tí òòrùn bá lòkù lọ́sàn-án náà ni òṣùpá ń gbà ní alẹ́. Ọlọ́run lẹ́yìn tí òṣùpá, wan nahari idha jallaha, mo tún búra pẹ̀lú ọ̀sán gangan ní ìgbà tí ó bá sí òòrùn náà payá, tó fi òòrùn náà hàn, tí a ó fi mọ̀ pé òòrùn yọ, tí a ó fi mọ̀ pé òòrùn mú. Òòrùn kìí sàmú lálẹ́, torí ẹ lè jẹ́ kí Ọlọ́run sọ báyìí.
Wal-layli idha yaghshaha. Ọlọ́run ni mo tún búra pẹ̀lú òru ní ìgbà tí òun bá wá bo òun náà mọ́lẹ̀. Gbogbo bá a ṣe ń kíbò sí lọ́sàn-án, Ọlọ́run mọ̀lá wá ń bí òrùn yìí. Ìmọ́lẹ̀ òrùn yìí má pọ̀, ìgbóná rẹ̀ yá ti ṣe pẹ̀lú ẹ̀ lọ́dún yìí. Wọ́n bá di ìgbà tí òru bá gbé tiẹ̀ dé, ààbò mọ́lẹ̀ fúngbà díẹ̀, á dàbí ìkórùn náà kíbò sí ẹ̀. Ọlọ́run ní òru tó ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ní mo yẹ búra ní ìgbà tó bá bo òòrùn náà mọ́lẹ̀ pẹ̀lú òkùnkùn tiẹ̀. Was-samaa'i wa ma banaha. Ọlọ́run ní mo tún búra pẹ̀lú òkè, òun ni àjà tó wà lókè orí wa tí a ń pè ní ọ̀run, tàbí òun là ń pè ní sánmà. Ọlọ́run ní mi búra pẹ̀lú àwọn sẹ́tùmọ́sọ́sọ́rọ̀ ọ̀hún náà àtẹnitọ́ mọ́ gẹ́gẹ́ bí ilé kalẹ̀ tí òyìn jẹ láti ìgbà yìí di ìgbà míì tí a bù fún. Ọlọ́run ní mo fi òun náà búra. Jẹ́ talẹ́ńtọ́ mọ sánmà náà, ìwọ fúnra rẹ ọmọ ènìyàn ronú débi ẹ̀dá tí a dá ẹni onílàákàyè, ẹni tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà ló mọ òun ní Ọlọ́run. Lẹ́yìn tí sánmà, wal ardi wa ma tahaha. Ọlọ́run ní mo tún búra pẹ̀lú ilẹ̀, ilẹ̀ ẹlẹ̀ yìí mo tún fòun náà búra, àtẹnitọ́ tẹ sílẹ̀, ẹni tọ́ tẹ pẹrẹsẹ, mo folúwẹ̀ náà búra, àti àǹfààní tí a dá ilẹ̀ ẹlẹ̀ náà fún àwọn ènìyàn ní ìgbà tí wọ́n bá ń bẹ àti ìgbà tí wọ́n ò ní sí mọ́. Bó ti jẹ́ pé lára ilẹ̀ náà láti mú ètò dídá àwọn ènìyàn jáde, ẹ sì gbà pé orí ilẹ̀ náà ni àwọn ènìyàn náà máa lò gbogbo ìgbésí ayé wọn. Ní ìgbà tí a bá tún ní àsìkò tá a pè wọ́n padà sí ọ̀dọ̀ wa bá tó, a ó tún dá wọn padà, wọ́n tún máa lọ gbénú ẹ̀. Ìgbéǹde tá a bá tún máa gbé wọn dé lọ́jọ́ àjíǹde tí a ń pè ní ọjọ́ àlùkìyàmà, látara ilẹ̀ náà ni a ó ti gbé wọn dé. Níbi ilẹ̀ náà la ó sì ti ṣe ìdájọ́ ọ̀rọ̀ wọn. Ọlọ́run ní ilẹ̀ náà àti ẹni tí ó tẹ́ sílẹ̀ pẹ́rẹsẹ́, mo fi Olúwa rẹ̀ náà búra lẹ́yìn ìgbà tí mo fi lẹ́lẹ̀ náà búra. Wa nafsin wa ma sawwaha. Ọlọ́run ní ẹ̀mí kọ̀ọ̀kan, mo tún mú ẹ̀mí kọ̀ọ̀kan tí mo dá pẹ̀lú kádàrá tiẹ̀. Ọlọ́run ní mo fún náà búra, àtẹni tó ṣe ẹ̀mí náà tó dọ́gba ó sì dọ́gba náà. Ọlọ́run ní mo fi ẹni náà búra. Fa'alhamaha fujuraha wa taqwaha. Fa'alhamaha fujuraha wa taqwaha. Qad aflaha man zakkaha wa qad khaba man dassaha. Fa'alhamaha fujuraha wa taqwaha. Ẹ̀mí náà tí èmi Ọlọ́run fi ṣépè yìí, ẹni tó dá ẹ̀mí náà ní èmi Ọlọ́run, ẹni ọ̀hún ti fi nu ẹ̀mí náà, ó fi yé gbogbo àwọn tóun náà ń bá ń ṣe ń ṣe tí ọ̀dà, ẹ̀mí náà fúnra ẹ̀ lọ́mọ̀ kọ́mọlẹ́kejì tó sọ fún un. Èyí tó sì ń ṣe tó ń sọ̀ra ń bẹ̀ tó ń bẹ̀rù Ọlọ́run, ẹ̀mí náà gan ń mọ̀ nípa fi yé àwọ̀ Ọlọ́run tá ti fi yé ẹ̀mí náà. Tóun náà bá ṣe ń tí kò dára, a mọ̀ pé bẹ́ẹ̀ nìkan ò tí ì sọ, bẹ́ẹ̀ bá sì yí Fèmí náà, wọ́n gbà pé ní tí ọ̀dà ni. Bákan náà bó bá ṣe ń tọ́ dáa bẹ́ẹ̀ nìkan kò tí ì wí, dájúdájú bẹ́ẹ̀ ò tí ẹ̀yìn mi mú yàrá mi, ẹ̀mí náà máa wí bẹ́ẹ̀. Fífi yé àwọn Ọlọ́run tá a fi yé ẹ̀mí náà lójú kọ́ mọ méjèèjì yàtọ̀ sí ara wọn. Qad aflaha man zakkaha. Dájúdájú ẹnikẹ́ni tó bá tọ́jú ẹ̀mí tiẹ̀, Ọyọ́ lọ́fìn ẹ̀ṣẹ̀, ọ̀fọ̀ ọmọ téńté nípa gbogbo àwọn ìṣekúṣe, Olúwa rẹ̀ ní ó jèrè. Wa qad khaba man dassaha. Ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó lu ẹ̀mí tiẹ̀ nílòkulò, ó gún mọ́lẹ̀ bó ti bá, ó lo jágbajàgba nípa àwọn ẹ̀ṣẹ̀, Olúwa rẹ̀ Yóò pa àdánù, yóò sì sí òfò. Kàdàbàtì Sàmúdù bìtàgẹ̀wá. Kàdàbàtì Sàmúdù bìtàgẹ̀wá. Ìdí ń bá àṣà àṣekàhà. فقال لهم رسول الله ناقة الله فسقياها. فقال لهم رسول الله ناقة الله وسقياها. فكذبوه وهكروها. فدمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها. Ọlọ́ni wà ní Bahama, àwọn èèyàn kan tí a ń pè ní Samudu, àwọn Samudawa, wọ́n pe ẹni tí a rán sí wọn nírọ́, òjíṣẹ́ wọn pè ní irọ́ bí tàgọ́wà á ní tìtorí àgbèrè ìgbẹ́rùgbọ́njú tó gbẹ́rùgbọ́njú ẹ̀. Ìdí ń bá aṣọ àṣìkò àhá ní ìgbà tí ẹni tó ṣe orí burúkú jù nínú àwọn ìjọ náà tí a ń pè ní Kùdà, ìgbà tó jẹ́ pé òun lára rẹ̀ yájàrá yòókù lọ, tó ta pẹ́ẹ́rẹ́ tó pa geere, ní ìgbà tí ara ànábì wọn tí a ń pè ní ànábì Sálíù sí wọn, sọ fún wọn pé wọ́n ṣètò Ọlọ́run, òrìṣà tí wọ́n ń bọ̀ yìí àwọn gan wúlò jù òrìṣà náà lọ. Ìgbà náà wọ́n lọ dìtẹ̀ sí òjíṣẹ́ Ọlọ́run tí a ń pè ní ànábì Sálíù, ṣùgbọ́n wọ́n á sọ pé ní ẹ jẹ́ ká fún ní àyè tí a ó ti lọ pàdé rẹ̀, tó bá jẹ́ pé Ọlọ́run ló rán tàbí bá jẹ́ pé Ọlọ́run ọba tó rán lágbára a ó mọ̀, bí kò sì ní agbára a ó mọ̀. Wọ́n wá fún ní àdéhùn, òun náà fún wọn, wọ́n lọ pàdé. Àyè tí wọ́n ti lọ pàdé, wọ́n ní ká tó gbà pé ọ̀rọ̀ ní ọ̀rọ̀ rẹ àti ẹni tó fi rán ọ alágbára ni dẹ́bò ṣe ń ròyìn ẹ̀. Òun ni pé lórí àpáta abi tí a dúró yìí, ó gbìyànjú kí abo rànkúnmí jáde kó sì gbé ọmọ rẹ̀ lẹ́yìn. Báyìí ni wọ́n ṣe sọ fún òjíṣẹ́ Ọlọ́run Ànábì Sálẹ̀. Ànábì Sálẹ̀ ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ìwọ Ọlọ́run báwo ni? Ọlọ́run ní tó ọba ti wí ọ́ yá. Mo sọ bẹ́ẹ̀ mi náà ni mo rán ẹ̀wọ́ kọ́ ọlọ́ra rẹ̀. Rànkúnmí náà jáde pẹ̀lú ọmọ rẹ̀. Ní ìgbà tí ó di pé ètò wá yá lórí rànkúnmí náà, faqala lahum rasulullahi naqatallahi wa suqyaha. Torí báyìí ni òjíṣẹ́ Ọlọ́run Ànábì Sálíhù sọ fún wọn, ó ní rànkúnmí tẹ́ ẹ wí lọ́lọ́run gbédè yìí, òun ní rànkúnmí Ọlọ́run, kì í ṣe rànkúnmí tèmi, kì í ṣe tokotilé, kì í ṣe tagbótẹ́nìkan ń dà, rànkúnmí tọlọ́run ní bẹ́ẹ̀ ti béèrè òun náà lọ́run mú dé yìí. Wọ́sùkúyà wọ́sùkúyà, kí ẹ sì jẹ́ kó máa mú mi tiẹ̀, ẹ fi ilẹ̀ pẹ̀lú kó máa mú mi tiẹ̀, látara omi tó ń bá mu yóò máa fún ẹyin náà lómi mu. Ẹ fi ilẹ̀ kó mu mi jọ́ méjì tàbí jọ́ mẹ́ta, kẹ́yìn náà máa mu jọ́ méjì àbí jọ́ mẹ́ta níbi odò tí a ń pọn àní. Tó bá lè rí bẹ́ẹ̀, ẹ̀yin náà lẹ́yìn jẹ́ àǹfààní omi tiẹ̀. Anábì Sálíhù ṣàlàyé báyìí fún àwọn ìjọ Samud, wọ́n làwọn gbọ́ ràkúnmí náà ń mú mi, àwọn náà ń mú lásìkò tí kálukú. Ṣùgbọ́n báyìí ni ó tún sọ fún wa pé Ọlọ́run ní ń sọ fún yín kí kálukú gbé koto tó máa fi gba wàrà sí ẹnu ọ̀nà rẹ̀. Báyìí ni ràkúnmí náà ń lọ sí ẹnu ọ̀nà wọn, omi tí ràkúnmí mu ń já sí wàrà pẹ̀lú ògùn Ọlọ́run, wọ́n ń padà mú padà. Tó ń ti bẹ́ẹ̀ náà kò tẹ́ wọn lọ́rùn ní ìgbà tí àdéhùn Ọlọ́run ó ti kò lórí wọn pé báyìí ni ọ̀rọ̀ wọn sì máa rí. Lẹ́yìn fagùn rànkúnmí náà wọ́n wá lọ pètèpèrò nípa rẹ̀, àwa àṣì máa mú mi tá a dẹ̀gbẹ́ rànkúnmí táàjọ máa pín omi mu. Àrípẹ́ǹtì òtítọ́ omi tó mú yìí náà ló fi ń fún wa ní wàrà. Ṣùgbọ́n ńgbà tí rànkúnmí yóò tí ì dé, ṣé àwa sì ń bẹ, a sì ń mu wàrà ń bò mí.
A kò ní gbẹlẹ́ yìí. Wọ́n wá pèrò, báwo la ti máa ṣe é? A máa dùn ní àbá máa gé wélewèle. Làbárí wá dé látọ̀dọ̀ olórí ibú inú wọn táwọn pẹ̀lú kò dáa tọ́jọ́gà ní olórí ibú. Wọ́n sọ fún wọn báyìí pé ní òun ni kẹ́ ẹ rán lọ. Tí ẹ bá rán wọn lọ, wọ́n á mú máàsì lọ́wọ́, wọ́n á gún ní ìgún tí ò ní lè mímọ́ lẹ́ẹ̀kan náà. Rànkúmí náà ń kọ́ níbi tí ó ti ń ṣe tiẹ̀ pẹ̀lú ọmọ rẹ̀. Kùdáàrù olórí ibú ni lọ́ba lọ́ba ogun rànkúmí náà. Wákà ẹgbẹ́bó òhùfà kan wá. Wọ́n pe anabi Sálíwù ní ọba kàrúwá. Wọ́n gún ní nǹkan bú. Fadamdama alayhim rabbuhum bidhanbihim fasawwaha wala yakhafu uqbaha. Fadamdama alayhim rabbuhum bidhanbihim fasawwaha. Títorí bẹ́ẹ̀ àwọn ṣe tí wọ́n bí wọ́n ti ń gúnra nkúmi náà, ọmọ rẹ̀ ó ké, ó sáré lọ bí àpáta tó wòye rẹ̀ dìjọ jáde ńjọ́ sí àpáta náà yanu, ọmọ náà tó padà síbẹ̀. Sáàni wá sọ fún wọn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ wo kíké tí nkúmi náà kélé kíní ẹ̀kejì abòyí lónìí àtọ̀la, tó bá di ọ̀tọ̀la ẹ̀yin náà ó di ntọ́lọ́run sọ pẹ̀lú yín. دمدم عليهم ربهم بذنبهم فسواها ولا يخاف عقباها. Títorí bẹ́ẹ̀ Ọlọ́run ọba wọn ọ̀pàtẹ ẹ̀yà lé wọn lórí rẹ̀gẹ̀dẹ̀, ìyà náà ṣe déédéé ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n ṣẹ̀ nígbà tí Ọlọ́run náà kò ní í ṣe àbòsí fẹ́ni kan náà àwọn ẹrú. Wala yakhafu uqbaha. Ọlọ́run kò bẹ̀rù àtibọ̀tán bí ọ̀rọ̀ wọn náà bí ó ṣe rí, kò sì bẹ̀rù àtibọ̀tán ọ̀rọ̀ rànkúmí náà tí ó fa kí wọ́n jìyà ní ìgbà tí Ọlọ́run ti mọ gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ kó tó ṣẹlẹ̀. Sadaqallahu mawlana al-azim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina as-siratal mustaqim. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. السلام عليكم ورحمة الله وبركاته. سورة الكافرون ìsísẹ̀lẹ̀. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سورة الكافرون. قل يا أيها الكافرون لا أعبد ما تعبدون ولا أنتم عابدون ما أعبد ولا أنا عابد ما عبدتم ولا أنتم عابدون ما أعبد لكم دينكم ولي دين. Súra yìí ní ìtumọ̀. Kí ni ó fa ìdí bó ṣe wá dé bá Nabi Muhammad sallallahu alayhi wa sallama ní àti ọ̀dọ̀ Ọlọ́run? Kí á ti màmá dájú pé gbogbo àwọn súra tó wà nínú Al-Qur'an tá a fà Nabi Muhammad, ìkan wá sáyé lẹ́yìn ní tó fà á. Ohun tó fa eléyìí òun ni pé àwọn kèfèrí Mọ́kà wọ́n dárí jọ, Wọ́n ní báyìí ni ẹ tiẹ̀ jẹ́ ká ṣe ká lè ráyè sinmi nípa ẹni yìí tí a ń pè ní Muhammad, tí ó ń sọ pé Ọlọ́run rán òun sí àwọn ní àti pé káwọn fi òrìṣà bíbọ sílẹ̀, òrìṣà tí àwọn bá lọ́wọ́ bàbá àti ìyá àwọn bàbá ńlá àwọn lọ́hùn lọ́hùn. Kí ni ó ṣe lè máa wá yọ àwọn lẹ́nu látàrí káwọn má bọ òrìṣà náà mọ́? Ohun tí a máa wá ṣe tí òun náà yóò fi lè fún àwọn nísinmi lórí ẹ̀, òun ni pé ẹ jẹ́ ká pè ká sọ fún báyìí wípé a gbọ́ tiẹ̀, a sì gbà tiẹ̀. Òrìṣà tó ní ká mọ̀ bọ̀ mọ́, ká máa wá bá ẹ̀sìn Ọlọ́run ọba tọ́ra ẹni sẹ́, a ò ní lè ṣe bẹ́ẹ̀ àyàfi tí wọn náà bá lè ṣe báyìí. Kí ni nǹkan tí o máa ṣe? Òun ni wípé a ó fẹ́ kí o máa bá wa bọ òrìṣà tiwa ní nǹkan bíi ọ̀sẹ̀ kan. Lẹ́yìn ọ̀sẹ̀ kan tó bá bá wa bọ òrìṣà, kí àwa náà máa bá ẹ̀sìn Ọlọ́run ọba tiẹ̀ ní ọ̀sẹ̀ kan. Kò jẹ́ bẹ́ẹ̀, ká fi jọ́ mẹ́ta mẹ́ta ṣe é. Bí ìrẹ́ bá bá wa bọ òrìṣà ní ọjọ́ mẹ́ta, kí àwa náà máa bá ẹ sin Ọlọ́run ọba rẹ ní ọjọ́ mẹ́ta. Kò jẹ́ bẹ́ẹ̀, ìwọ lè máa bá wa bọ òrìṣà débi ọjọ́ òní kọjú ọjọ́ kan láti òkè délẹ̀, tó bá di ọjọ́ kejì rẹ̀, kí àwa náà máa bá ọ sin Ọlọ́run rẹ, ká máa lábọ́ra wọn. Bọ́ ọ bá ti lè ṣe bẹ́ẹ̀, ìjà parí ní àní àwa pẹ̀lú wa nàbì. Bí wọ́n ti ń sọ bẹ́ẹ̀ fún ànábì Muhammad, kò tí ì pẹ́, ànábì ó sọ èsì kankan fún wọn. Ìṣe ni ìránṣẹ́ dí látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run wa nàbì, kul ya ayyuhal kafirun, kul ya ayyuhal kafirun, la a'budu ma ta'budun, wala antum abiduna ma a'bud, wala ana abidun ma abadtum, wala antum abiduna ma a'bud, lakum dinukum waliya din. Wa nabi sọ báyìí fún wọn, kul ya ayyuhal kafirun. Wa nabi sọ pé mo pè yín tí ẹ fi bí sóore Ọlọ́run, àwọn tí Ọlọ́run pè ní káfírún, tí àwọn à ń pè ní kèfèrí ní ẹnu àwọn èdè míì. Kì í ṣe pé abọ̀rìṣà nìkan ló ń jẹ́ kèfèrí. Èèyàn lè má bọ òrìṣà níjọ́ míì, yóò sì máa jẹ́ alàjẹ́ kèfèrí. Ní ìdí wípé nígbà tí Ọlọ́run ṣe oore fún, kò mọ ẹni tó ṣe oore fún pé òun ló ṣe é, ẹlòmíín ní ń gbé ògo fún. Irú ẹni bẹ́ẹ̀ bí ò tiẹ̀ bọ òrìṣà, kèfèrí ni. Bákan náà, ẹni tó tún ń jẹ́ kèfèrí, wọn lẹni tí Ọlọ́run ṣe dáadáa fún, ó nígbàgbé láti lè lo dáadáa náà sí ọ̀nà tí ó gbà yọ ẹni tó ṣe mú nínú. Irú ẹni bẹ́ẹ̀ kèfèrí ni. Bákan náà, àwọn abọ̀rìṣà gan tí wọ́n fi ìgbàgbé sí ọ̀rọ̀ ẹni tó dá wọn ní àti inú ìyá, tí ìyá náà bí wọn pẹ̀lú agbára ẹni náà, tí ìyá náà ń tó wọn pẹ̀lú agbára ẹni náà, tí ìyá náà sì sọ wọ́n di ẹni tá a rí tọ́jú pẹ̀lú agbára ẹni náà, wọ́n fi wá di ènìyàn táwọn náà mọ ibi táwọn wà, wọ́n mọ ibi táwọn ti ń bọ̀, wọ́n dẹni tó mọ ibi táwọn ń lọ, wọ́n sì máa ń táwọn ń sọ àti ṣíṣe. Ẹni tó ṣe bẹ́ẹ̀, wọ́n sọ èèmọ̀ rẹ̀. Nǹkan kankan táwọn náà wúlò jù lọ nínú òrìṣà bíbọ tí wọ́n ń bọ, òun ni wọ́n ń gbógo fún. Bí wọ́n bá fẹ́ gba nǹkan kankan, wọn lóun lọ́ máa ṣe.
Bí wọ́n bá ń wọ́ sọrí nípa nǹkan kankan, wọ́n lóun ní òní jẹ́ káburú ṣe àwọn. Irú àwọn wọ̀nyí, àwọn náà ni wọ́n tún ń jẹ́ kèfèrí. Ìtumọ̀ kèfèrí látújẹ́lẹ̀ òun ni ẹni tí Ọlọ́run ṣe rere fún tí kò mọ́ fún ẹni tó ṣe fún un. Ọlọ́run wa nábì kul ya ayyuhal kafirun, sọ pé mo pè yín tí ẹ ò mú orí Ọlọ́run tẹ́ ẹ fi bí sólóore, la a'budu ma ta'budun. Gbogbo tó ẹ fi sọ wọn ránṣẹ́ sí mi ni mo rí gbọ́, kí ẹ̀yin ọmọ sin òrìṣà kémi máa bá yín sìn yín nígbà kan, kádìjọ tó máa wá sin Ọlọ́run gbà kan. Èyí tí Ọlọ́run gbélé mi àdé Muhammad lọ́wọ́ kò jẹ́ bẹ́ẹ̀. La a'budu ma ta'budun, èmi kò ní bá yín bọ ìbọkúbọ tẹ́ ń bọ, èmi kò ní bá yín ṣe ìṣekúṣe tí ẹ ń ṣe ni, èmi kò sì ní sìn àwọn òrìṣà tẹ́yìn ń sìn. Wala antum abiduna ma a'bud. Ẹ̀yin ní ẹ kì í ṣe ẹni tọ́tọ́ sí olùsìn Ọlọ́run ọba tèmi ń sìn. Kádàrá ti kò lórí yín bí ẹ̀yin ò ní sìn yín nítorí bí Ọlọ́run ti fẹ́ ṣe yín. Wala ana abidun ma abaditum. Èmi sì ní èmi kì í ṣe ń tó wáyé láti wá sí ń tẹ́ ń sìn, èmi kì í ṣe ń tó wáyé láti wá bá yín ṣe ń tí ẹ̀yin ń ṣe, èmi kì í ṣe ẹnìkan tó wáyé láti wá jẹ́rú òrìṣà tìyín bẹ́ẹ̀ ti jẹ́rú ẹ̀. Wala antum abiduna ma a'budu lakum dinukum waliya din. Qul ya ayyuhal kafiruna la a'budu ma ta'budun wala antum abiduna ma a'bud wala ana abidun ma abadtum wala antum abiduna ma a'bud lakum dinukum waliya din. Ilé àndé Muhammad máa wí fún wọn, tẹnu mọ́ fún wọn bẹ́ẹ̀. Látara súrà yìí, a rí ẹ̀kọ́ tí a lè gbọ́ mú tí ìjọsìn fọlọ́run gbogbo àwa tí a jẹ́rú Ọlọ́run tí ó fi yanjú. Ṣùgbọ́n kátàrà súrà yìí mọ̀, ìwọ mùsùlùmí tí ò lọ jẹ́ ni Ọlọ́run kó tún máa lọ bá wọn bọ nǹkan míì lábẹ́nú, jẹ́wọ́ náà ò tí mọ̀ kó ń ṣera rẹ̀. Ìwọ mùsùlùmí tó jẹ́ ni Ọlọ́run, ó lọ mọ́sálásí Jímọ̀ lẹ́yìn mọ́sálásí wákàtí márààrún kó tó kakó tó lọ jọ́sìn fọlọ́run ní yídì mọ́sálásí ọdún, kó tó wá di pé ó tún lọ sí Maka, wọ́n lọ jẹ́ alahaj. Gbogbo àwọn ọ̀nà pẹ́pẹ́ ń fúrú míì ó lè tún máa ṣe bí a ń gbà àwẹ̀ lẹ́yìn kíkírun, bí a ń yan sàká ní ìgbà tí ọba lówó, bí a ń ṣe sàárà, bí a ń tọrẹ àánú ní abẹ́nú àti ọ̀kánkán. Gbogbo orú wọ̀nyí ò ń ṣe é. Èyí sì jẹ́ ní tí bá a bá ṣe tí a ó ti bẹ̀gbà oyè ìjẹ́ mùsùlùmí òdodo. Ṣùgbọ́n iṣẹ́ èsì tó tún fi ń bọ̀ lábẹ́nú jẹ́ ò tí mọ̀ pé tara rẹ̀ lèyí tó ń ṣe. Tí bí ọ̀rọ̀ tí Ọlọ́run kí àní Bahama sọ fáwọn kèfèrí Maka àti gbogbo kèfèrí yòókù, tí bí ọ̀rọ̀ náà kọ́gbọ́n kó sì mọ òye ìdájúdájú ẹni tó ń ṣe lọ́hùn tó tún ń ṣe òrìṣà ṣẹbọ lábẹ́nú, kódà bọ́ ń fowó ránṣẹ́ sí wọn pé ẹ máa bá ń lò ó sí, òun náà wà nínú wọn. Wà ní Bahama, Ọlọ́run ní sọ fún ọ báyìí, ẹnikẹ́ni tó lóun ń ṣe tèmi Tó tún wá ń lọ bọ nǹkan míì bí a ń ṣe awo sí oríṣiríṣi eléyìí kò ní rí ẹ̀san kankan gbà níwájú èmi Ọlọ́run. Ìjọ tẹni tí kò sìn mí òun náà ni a ó tò mọ́. Wala antum abiduna ma a'budu. Wọn nábì sọ fún ọ pé ẹ̀yin wọ̀nyí, ẹ̀yin ẹ̀ sí olùsìn fún Ọlọ́run ọba tẹ̀mí ń sìn, ẹ̀yin kò sì wá jẹ́rú Ọlọ́run ọba mi tẹ̀mí jẹ́rú fún, ẹ̀yin kò sì jẹ́ olùtẹ̀lé Ọlọ́run ọba tẹ̀mí wáyé wá tẹ̀lé, ẹ̀yin ò ní ṣe ti Ọlọ́run ọba tẹ̀mí wá ṣe tiẹ̀. Bọ́bá ti jẹ́ bẹ́ẹ̀, lakum dinukum waliya din. Kul ya ayyuhal kafiruna la a'budu ma ta'buduna wala antum abiduna ma a'budu wala ana abidun ma abadtum wala antum abiduna ma a'budu lakum dinukum waliya din. Tí rẹ̀ bá fẹ́ túmọ̀ àyè yìí, tó o bá túmọ̀ súra yìí débẹ̀, ó ní sọ pé lakum dinukum waliya dini, ẹ̀yin ní ẹni ẹ̀sìn tiyín, èmi mú ní ẹ̀sìn tèmi, mọ́tú bẹ́ẹ̀. Lakum dinukum waliya din. Lakum dinukum, ẹ̀sìn tí ẹ̀yin kèfèrí òun ni ẹ̀sìn tiyín, waliya din, waliya din, èmi ni mo ní ẹ̀sìn tí Ọlọ́run, ẹ̀sìn tí ń jẹ́ ẹ̀sìn pàtàkì yìí ni tí Ọlọ́run fi rán mi, tèmi ni. Kul ya ayyuhal kafirun la a'budu ma ta'budun wala antum a'biduna ma a'bud wala ana a'bidun ma abadtum wala antum abiduna ma a'bud lakum dinukum waliya din. Lórí súrà yìí, ìrẹ́ sòkèsodò nínú ẹlẹ́sìn, ìrẹ́ mùsùlùmí àṣèyí sọ̀hún, àtọ́lọ́fẹ́ rìnà fẹ́ jẹ́ ní ayé, gbà pé eléyìí kò lè ṣe àǹfààní kankan fún ọ níwájú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni bá a bá lọ ayé náà títí àtayé àtẹni tí ń lọ àti tí ń bẹ ń bẹ, wọ́n á padà wá tán. Ìfàbọ̀fọ́lọ́hún àti alkiyama òun ni nǹkan tó ṣòro ká ti bẹ̀ tọ́jú alkiyama sílẹ̀ kó lè bá ọ̀rọ̀ fún wa. Nípa eléyìí, kọ́lọ́n kọ́kọ́ wa máa ń ṣe kọ́tọ́ wa sọ́nà dáadáa, má jà sínà, má jà sètáni ọjọ́ wa lérè. Ala Fatiha. Bisimilahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmani rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.